Ǹjẹ́ ẹ mọ̀ pé lóru mọ́jú ọ̀la, Amẹ́ríkà yóò fa ọwọ́ aago wọn sẹ́yìn? Bẹ́ẹ̀ ni, tó bá ti ń di aago 2 òru, ìyẹn aago 2 òru ọ̀la, l'Amẹ́ríkà yóò fa ọwọ́ aago wọn sẹ́yìn. Wọ́n ó fa ọwọ́ aago yìí padà sí aago 1 òru. Ìgbésẹ̀ yìí ni wọ́n máa ń pè ní ìpamọ́ ojú ọjọ́ táwọn òyìnbó mọ̀ sí daylight saving. Lóṣù kẹwàá tó kọjá yìí ní orílẹ̀-èdè United Kingdom náà fa ọwọ́ aago wọn sẹ́yìn fún wákàtí kan. Ohun tó yẹ ká kọ́kọ́ gbọ́ yín bẹ̀ ni pé ní ọdọọdún lóṣù kẹta ní orílẹ̀-èdè Amẹ́ríkà máa ń fa ọwọ́ aago wọn lọ síwájú pẹ̀lú wákàtí kan. Tó túmọ̀ sí pé tó bá ti da aago 2 òru ni wọ́n ó fa ọwọ́ aago ọ̀hún lọ sí aago 3 òru. Tó bá sì tún ti di oṣù kọkànlá ni wọ́n ó tún fa ọwọ́ aago yìí padà sẹ́yìn, tó jẹ́ pé láago 2 òru wọ́n fà padà sí aago 1 òru. Ìbéèrè táwa béèrè ni pé kí ló dé tí wọ́n fi máa ń fa ọwọ́ aago lọ sẹ́yìn tí wọ́n máa ń fà lọ síwájú? Ìdí ni pé wọ́n máa ń ní ojúmọmọ gígùn, ìyẹn longer day, tó máa ń gùn lágùn jù. Bẹ́ẹ̀ sì ni wọ́n máa ń ní ojúmọmọ kíkúrú, ìyẹn shorter day, tó máa ń kúrú lákùrú jù. Fún àpẹẹrẹ, lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí ní California, aago 7 kọjá ìṣẹ́jú 10 láàárọ̀ lòòrùn tó máa ń yọ síta, tí yóò sì ti lọ wọ̀ padà nígbà tó bá fi ń di aago 6 kún ìṣẹ́jú 5. Nígbà tó bá di ìgbà ooru, ìyẹn ìgbà sọ́mà níbi oṣù kẹfà, níbi aago 5 àárọ̀ ni òòrùn ó ti jáde, tó sì jẹ́ pé níbi aago 8 alẹ́ ni yóò tó wọ̀ padà. Ìgbà yẹn ni wọ́n máa ń ní ọjọ́ tó gùn jù. Ìdí tí wọ́n fi máa ń fa ọwọ́ aago sẹ́yìn tí wọ́n máa ń fà lọ síwájú òun ni pé wọ́n máa ń fẹ́ káwọn èèyàn ní ojúmọmọ tó pọ̀ láti fi ṣiṣẹ́ àti láti fi ṣe àwọn nǹkan míì. Wọ́n sì máa ń fẹ́ kó jẹ́ pé iye iná táwọn èèyàn ó tàn yóò dínkù nígbà tí ojúmọmọ bá pọ̀ fún wọn láti lò. Ìdí mìíràn tí wọ́n tún máa fi ń ṣe ni pé ó máa ń dí iye ìjàmbá ọkọ̀, ìyẹn ásídẹ́ǹtì tó máa ń ṣẹlẹ̀ kù. Tẹ́ ẹ bá wòye ẹ̀ dáadáa, ẹ rí i pé ojúmọmọ gígùn kì í gùn lágùn jù lọ́dọ̀ tiwa ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ojúmọmọ kíkúrú kì í kúrú lákúrú jù. Láwọn ìgbà tí ojúmọmọ bá kúrú, níbi aago 7 kún ìṣẹ́jú 15 nílẹ̀ ti máa ń ṣú. Tó sì jẹ́ pé láwọn ìgbà tí àwa bá ní ojúmọmọ gígùn, níbi aago 7 kọjá ìṣẹ́jú 15 ni ilẹ̀ máa ń ṣú. Èyí túmọ̀ sí pé gbogbo ìyàtọ̀ tó máa ń wà láàárín ojúmọmọ gígùn àti ojúmọmọ kíkúrú lọ́dọ̀ tiwa kò ju bí 30 ìṣẹ́jú lọ. Ní àwọn orílẹ̀-èdè bíi Amẹ́ríkà, ìyàtọ̀ tó máa ń wà láàárín ojúmọmọ gígùn àti ojúmọmọ kíkúrú lọ́dọ̀ wọn, ó máa ń tó bí wákàtí mélòó kan. Kí ló wá fà á tí èyí fi rí bẹ́ẹ̀? A ti ṣàlàyé ẹ̀ nínú fọ́nrán wa kan tá a gbé jáde láìpẹ́ yìí tó ń ṣàlàyé ìdí tí lẹ́fú, ìyẹn snow, kì í fi jábọ́ lọ́dọ̀ wa ní Nàìjíríà, tó sì jẹ́ pé láwọn orílẹ̀-èdè bíi Amẹ́ríkà, Canada àti United Kingdom ni yìnyín lẹ́fú ti máa ń jábọ́. Ẹ wo abala àríwísí fún atọ́ka ayélujára láti wo fọ́nrán tá a sọ yìí. Tó lọ́wọ́lọ́wọ́ báyìí, bí aago mélòó ni ilẹ̀ ń ṣú lọ́dọ̀ tiyín, àti pé ìgbà wo ni ìgbà tó yá jù tílẹ̀ ṣú lójú yín rí? Ìgbà wo sì ni ìgbà tó pẹ́ jù tílẹ̀ ṣú ládùúgbò yín rí? Ẹ jẹ́ á mọ̀ lábala àríwísí, ìyẹn comment section.